Ire, má sunkún mọ́. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, èmi mọ̀ pé ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ṣé ó dìgbà tí akúwárápá mi bá di akúyọ́yọ́?
But my friend, will you get up? This is not a matter of imposition or dictation. You brought that girl now, didn't you? So you do not have any excuse. Ọ̀nà bá sọ tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí.
Lóòótọ́, Iremide ti fìgbà kan ní wárápá rí, but she is better now. She's so fine. Ó ti sàn. So what else?
Ta ló gbọ́ pé wárápá mú rí láyé tó sàn? Níbo ló ti gbọ́ rí nínú ìwé ìtàn? Níjọ́ tán ti bí mi sáyé, mi ò gbọ́ rí pé èèyàn ní wárápá ó dẹ̀ sàn lára ẹ̀.
Èpo ẹ̀gúsí mi ti di nǹkan tí onílé òkè fẹ́ kiri o.
Kí ló tó ń threaten ọmọ ọlọ́mọ?
Ọmọ fún wárápá òrè tó ń gbé kiri lọmọ lọ́mọ àbí. At least it's better to be a Cinderella than to be an epileptic.
Wọ́n shut your mouth, wọ́n stupid Cinderella. Ta ni Cinderella wèrè? Cinderella tí ò ní wà. Tó bá máa ọmọ gidi jáde, tó ní káwọn ọmọ gidi jáde, tó fi wọ́n yọgàn, tó bá bọ́ta, ó jẹ́ kó lù ẹ̀ pa ni.
I know one day love will find me. Ìfẹ́ tó máa dúró tí kò ní lérè bí kan. Bó sì ti wù kóòrùn kó mú tó. Tọmọ dúdú díẹ̀díẹ̀ yóò alẹ́ kan.
I think I have a solution.
And what is the solution?